After we've left the service, we should not be sedative somehow. We should be moving and be very active in whatever we do. It gives us healthier living. May God help us in Jesus' name. Amen. We are therefore pleased to be part of this training program. Lagos State Government, and in particular State's Ministry of Health, we appreciate you, for we are expecting a pleasant result from this program.
Governor Babajide Sanwo-Olu, who has made it possible for us to develop and implement this special program for our elderly that have meritoriously served the system, and we still want your knowledge within the state for the state development, and we want you to be in good health. And we want to welcome you for coming, because sometimes when you may call people and they may not have the time to come. I know that a lot of us are already taking care of ourselves, but as a government, we felt that we should have one-on-one interaction with you. Number one, you will have a place to go. Number two, you have a link. Number three, you will be able to be kept abreast of those things that we need to eat to be able to stay healthy as elders. Even to the last breath, it's very, very important for us to move and be involved in active exercise. Sometimes it's not good for even an adult to be sitting for more than 30 minutes. You have to get up. Even when you are traveling abroad or in the plane, you get up. When the plane is settled, you have to stand up and walk about. Walking about, you are giving your body a lot of exercise. And then you will be able, by doing that, there's what we call thrombosis. It will not happen. You are trying to, because when you stand, as I'm standing now, a lot of my muscles, 90% of my muscles are in action. And that is the way it's supposed to be. We should not sit for too long. As an adult, even as civil servant, we've been telling ourselves, please don't sit for too long. And now that you have even left service, is we need to inculcate that idea, because there are some of us that are in office, within office, that we sit from 8 o'clock to till 6 or 6 p.m. But it's not good for me. We planned this exercise to take care of our retirees, with that, the retirees of the public service. We felt that retirees are just going, and a lot of them are outside there. They are helpless in terms of their nutritional status, and in view of the high risk, with the elderly, we felt that we should have a kind of give back by the government, in terms of enlightening them on healthy lifestyle. We do a lot of healthy living programs with the civil service, the civil servants in the service. But the retirees for many years we've not been able to be opportune to do that. You can see that there, and to also be able to do their basic mass index, body mass index, which is what they're doing there. And so that we can advise those at risk on what to do.
This is an opportunity for us to Actually know what we are eating.
Àwọn ní physiotherapy tó máa bá wa sọ̀rọ̀.
A lot of we elders just eat anyhow. And this will be the best opportunity for us to know what and what to eat and what and what not to eat.
Orúkọ wọn ní physiotherapy Adélọ́wọ̀, wọ́n máa bá wa sọ̀rọ̀ díẹ̀.
It's going to be very useful to us in view of the fact that
Ẹ káàárọ̀ o, káàárọ̀ ẹ̀yin daddy wa àti mummy wa o.
eating unnecessary food that is not useful on the body,
Orúkọ tèmi ni Adélọ́wọ̀, èmi ọmọ yín o. Èyí tí àwa ṣe exercise, eré ìdárayá láti má jẹ́ kí wọ́n wà lójú kan.
definitely we will have to avoid that. Exercise is very, very important, particularly for elders. As a matter of fact, it is recommended that we trek at least a mile or thereabout every morning.
A máa ń jẹ́ kí àwọn èèyàn tí wọ́n lè rìn ní hospital, a máa kọ́ wọn láti jẹ́ kán rìn. Gbogbo àwọn muscles wọn tó ti weak, we try to use instruments, we try to help them so that wọn kàn ní wà lórí bed.
And it is very, very important. Not only that, we do some other exercises within your confines of your premises, maybe your room, your sitting room, anyone.
Then a pé kíní kan ní geriatric physiotherapy fún àwọn àgbàlagbà bíi títí ẹ̀yin daddy mi àti mummy mi báyìí, so that a ní di èèyàn tí ò ní lè rìn dáadáa.
Because without exercise, the body will just be stagnant, and there won't be any room for
A máa rí i pé tá bá mọ̀ dáadáa, ẹ rí i pé àwọn arúgbó wa míì orí wheelchair náà wà nísìnyí. Ṣé mo parọ́ ni?
free flow of blood or whatever.
Ẹlòmíì ọ̀pá ló ń lò, ẹlòmíì wheelchair ló ń lò.
Therefore, exercise is very, very important for the elderly people.
So just for us to prevent.
It gladdens my heart that we will have this sort of program coming from the government, especially the Ministry of Health, having this program for the elderly citizens. Though we've not received all our money, because without money, it is a terrible thing to live. I want every one of you that are still in the service to take care of old age, because probably in our culture, we don't do it well as the white man will do it, as I say, either in America or anywhere. White man, they have homes for elderly. But here, it's our culture that we take care of our own elderly ones.
Just as the topic says, ó ní aging, eh? Aging. Bọ́jọ́ orí ṣe ń lọ, kí ni àwọn nǹkan tí a máa máa rí, kí ni àwọn nǹkan tí ó máa máa ṣẹlẹ̀ ságọ́ ara, kí ni àwọn nǹkan tí ó máa jẹ́ àjèjì síra, bóyá physically ni o àbí nínú ara. Ẹ dẹ̀ mọ̀ pé a yàtọ̀ síra wa in terms of things like this. Báwọn olóyìnbó ṣe ń pè, senior wa ni yín. You are our senior, so you are the senior citizen. There is a senior citizen, a male. Aha. And as it is, he is like this. Majority of us look like that, don't we?
Yeah.
Because there are some features in him that we are experiencing now. Àbí bẹ́ẹ̀ kọ́? A máa rí tóbìnrin sìn. Next. Okay. So that one is just an example. So it says aging. Kí ni aging? Natural process. Just as we have said, it's a natural thing. Natural process tó ń ṣẹlẹ̀ lára that affect your appearance, physical appearance. Aging starts at 40 years. At age 40, your body starts aging faster. Everybody ni ẹlòmíì ó lè jẹ́ apple kan náà máa jẹ, wọ́n á ní ah, ó máa ń jẹ́ káwọn sùn lálẹ́. So each individual ó ní one thing or the other tó ń help ẹ̀. Then digestion. Tí a bá jẹun, ẹlòmíì oúnjẹ ò ní tètè sọ̀kalẹ̀. All adults, as we grow older, a máa ń ní problem digestion. Why? Kí ni ìdí èyí? Machine àti àwọn ẹ̀rọ tó ń lọ oúnjẹ ó ti ń weak. Bẹ́ẹ̀ ni mà, ó ti ń weak. Kò dàbí ìgbà tí wọ́n kọ́kọ́ bí agánrán, kò rí lè dà bẹ́ẹ̀ mọ́. Ara ti ń dàgbà. Bọ́ bára ṣe ń dàgbà yẹn, ó ní àwọn ohun tí a yẹ ká máa ṣe. Bóyá à ń tọ́jú, bá ṣe ń tọ́jú ara sí láti bẹ̀rẹ̀, tá à ń sùn déédéé, tá à fúnra wá ń wàhálà. Tí wàhálà gan wà, ká gbé lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ pé ìwọ Ọlọ́run, ó ní àwọn nǹkan míì tó yẹ pé a lè influence.
Ìdánilẹ́kọ̀ọ́ kejì, that's the healthy long life and dietary management of elderly nutritional diseases. Healthy long life. Èmi ni màá sáré bá wa ṣe yẹn ní ráńpẹ́. Do we believe that the healthy long life is our right? Yes, it's our right. Apart from the Lord promised us that we will live long.
In good health. We work towards it. They promote health and well-being throughout the course of life, right from the conception, the woman conceive, the baby come up, become a child, baby move on, become an adult, till that life continue until the owner of the life requests for it. That is, life begins from conception and ends at what? The grave. We discover that at a certain age of life, especially at 60, there's neglection. And that is why we've thought of it that we should take care of our elderly ones so that we start somewhere. And you know Lagos for who Lagos is, center of excellence, right? We set the pace and the other follows. As far as I'm concerned, in this 36 days, it is only in Lagos State that we are doing something like this. And I'm sure others will follow soon, very soon. What is it that delay or prevent diseases? They are simply what? Antioxidants. Antioxidants. Antioxidants are, if I can call it, something that prevents aging, something that delays aging, something that will not allow that person to fall sick, to have cancer, to have arthritis, to have thrombolism, eh? Thrombolism to man, eh? And that will make that person to look so young, that will look at that person and say, ah, mo máa rò pé ẹni yìí ọmọ 50 years ni, àṣé ó tiẹ̀ ti pé 75, àṣé ó tiẹ̀ ti pé 80 or 70. So that is antioxidant. So we want to talk more on that antioxidant. Antioxidants such as vitamin C, E, A, minerals, selenium, zinc, copper, all those prevent free radicals that accelerate aging, that accelerate cancer formation, that accelerate cataract formation. Because we need to maintain, àbí báwọn ṣe máa sọ maintain léyìí, maintain good health, maintain, sustain. So there are things that we need to eat. There are things that we should not eat. And that is why it's showing you need to eat more of what you are seeing there. More of all those green vegetables or green, anything green and anything yellow.
Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀ tí ẹni òlu. Ó yá, first one, let's go. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀, orí mi, èjìká. Mummy, ẹ̀yin ò ṣe dáadáa, ẹ daddy. Èjìká, orúnkún. Okay, let's go. Jump as I jump. Jump as I jump. I jump as I jump. I jump as I jump. Jump as I jump. Jump as I jump. Shake as I shake. Shake as I shake. Shake as I shake. Shake as I shake. Do as I do. Do as I do. Do as I do. Do as I do. Èèyàn tó bá ń ṣe exercise lójoojúmọ́, a máa ń rí wọn lọ́sítù, ó máa ń yàtọ̀. Ẹlòmíì, oògùn ni, without drug they cannot live. But if you are active in exercise, you will live long. Mo rí àwọn kan ẹ̀mẹ̀wá náà ló ń tọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní pé kí ni, ṣùgbọ́n tẹ́ bá ń ṣe exercise dáadáa dáadáa, a máa máa làágùn ni, kò ní sí iṣẹ́ lórí kídìní wa. Ní orí TV, orí àwòrán, a máa rí àwọn èèyàn, kidney ni ọmọ tí ó sì pé 40, tí ó sì pé 50, ẹ rí i pé kidney. But ẹ bá wá ń ṣe exercise yìí dáadáa, a máa rí i pé a máa rí difference. Exercise program in the elderly will have normal aging. Daddy àti mummy, mo fẹ́ sọ kinní kan, àwọn tó máa ń gbá bọ́ọ̀lù fún wa, ṣàṣà ni pé bí wọ́n bá sí, wọ́n lè kán lẹ́sẹ̀ o, bí àgbà tó máa ń gbá bọ́ọ̀lù, but ẹ ní pé bí wọ́n ní malaria bọ́ ní kinní kan cancer, because before ẹ̀kan bẹ̀rẹ̀ football, wọ́n á ti kọ́kọ́ sá eré náà, wọ́n á ṣe different type of exercise. And it's scientific proof. So aging process, gbogbo alámàdàgbà, èmi ọmọ yín náà máa tó yín, máa tó jù yín lọ, ẹ̀yin náà ní ìṣe máa dàgbà, ẹ̀dẹ̀ ní dàgbà yàrá lágbára Ọlọ́run. Àìsàn máa dé one way or the other. Nǹkan tọ́lọ́run fi ju gbogbo ẹ̀dá lọ ni pé we will die, but let us die fine.
Ọbásanjọ́ ìjọ tó ń ṣe 80th birthday, I was in Abẹ́òkúta that year. Ó sì ń gbá football. Bàbá yẹn bó ṣe wà yẹn, ó dẹ̀ sì ń ṣe exercise yẹn dáadáa dáadáa. It will enable this. Tá a bá ń ṣe exercise dáadáa, rí i pé gbogbo àwọn àrùn àbí pé ẹsẹ̀ ń dùn mí, orí ń dùn mí, ọrùn ń dùn mí, ó máa wà reduce. Kò ní jẹ́ pé ìfẹ́ pé wọ́n máa ro wá. 12.6 million people have coronary heart diseases due to lack of exercise. Tẹ́ bá before yìí pé research ó become true. Ẹ kàn máa pẹ́ lómi, ó kàn wá ní mọ́tò ni, ó kàn máa dé dìgbà yà kọ́ bẹ́ẹ̀, before ìgbọ́gbọ́ lọ́sí tù, ó ti ṣe kí ni? Ó ti sọdá lọ. Òun ṣe pé bóyá apẹta kan àbí kíní òun ò sọ pé apẹta ò sí, but most of these things, heart disease yìí, ẹ̀rí tó ń lábàá pé coronary is the number one killer in the world now. Then 1.1 million people suffer from heart attack. Gbogbo iṣan tó wà nínú heart yẹn ó ti lẹ̀ mọ́lẹ̀, ẹ̀jẹ̀ ti ṣe bọ́ mìíràn pé kò ní ṣe exercise, á kàn wà lójú kan ni. Àwọn exercise tá a bá ń ṣe, ó ń ṣiṣẹ́ lórí gbogbo àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Cardiovascular system, bá ṣe ń mí sí. Tá a bá ṣe exercise, ẹ rí pa a máa mí ju bóyá yẹ lọ. Tá a bá tó yá, a tún rest díẹ̀. Ó dàbí mọ́tò tá a bá páàkì fún sí ojú kan for more than 3 months. Daddy, mommy, tá a bá páàkì mọ́tò fún like a month or a 3 months, ṣé mọ́tò ẹ̀ ló máa dáhùn fúnra rẹ̀? Ẹ máa ṣe kíní kan nínú ẹ̀. Bátìrì àti lọ ńgbà míì, táyà mi àti ṣe kíní. So mo wá fẹ́ sọ fún wa lénìí, mummy àti daddy, ara wa dàbí ẹ̀yà ara mọ́tò ni o. Ẹsẹ̀ wa ni táyà wa o. Heart wa òun lẹ́ńjìn yẹn. Exhaust wa tó ń ju èéfín yẹn jáde kò ní kidney yẹn. Ẹ mọ́tò yìí báyìí tó máa lọ lójú títì. Kíní kan wọn gbogbo yẹn ṣe fi sí mi lójú kíní kan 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 ìtọ̀tẹ́lómi ń tó àti because of that. But if you are doing regular exercise, kò ṣe pé tọ̀ nìkan la máa tọ̀, a máa máa làágùn, heart yẹn máa máa ṣiṣẹ́, gbogbo everything will become perfect. Respiratory, tẹ́lẹ̀mí bá mi báyìí, tó bá kàn ra go staircase ni, but tá a bá ń ṣe àwọn exercises yìí, ẹ pé mímí wa máa yàtọ̀, everything will be normalized. The nervous system, bá ṣe ń ronú, ó máa yàtọ̀. Anybody that is doing regular exercise, there's something called dopamine. Tá a bá fi lè ṣe gbogbo àwọn kìíní tá à ń ṣe regular exercises wa, there's that chemical, it will be released. We will sleep very well. Even research have said it. Tẹ́ bá ń ṣe regular exercise, ẹ kó máa rẹ̀ yín, ibi tẹ́ bá wó sí báyìí, ó di àárọ̀ kí ilẹ̀ ó tó ó mọ́. Musculoskeletal, ó máa help in arthritis, in renal function, renal yẹn ni kidney tí mò ń sọ. Then ó máa help láti jẹ́ kó oúnjẹ wa digest. Look at this exercise program machine. You can start low. This is how to go about it. Ẹ wo díẹ̀ díẹ̀ ni. Anybody from age of 16, ẹ wo pé mo sọ kíní kan lẹ́ẹ̀kan, orí ni èjìká kan bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀. One, two, three, kò ní dàbí eléyìí. One, two, three, four. No, ìyẹn fẹ́ ṣe rẹ̀ léṣe nìyẹn. You take it low, then go slow. Monitor signs and symptoms. Tẹ bá ti ṣe exercise, tẹ bá ikú yìí ti ń kọ yín àbí kíní, ẹ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Exercise is what? Drug is oògùn ni o, is drug. Decrease workload needed. Monitor progression, then provide varieties of exercise. Then activate. Make exercise fun. Ẹ sọ ẹsẹ̀ eré ìdárayá di nǹkan tó yẹ pé eré ẹ̀hẹ́n. That's when it's going to be very, very, very important and it's going to be useful to you.
Retirement sweet o. Na the step to living a good old age. Retirement is a good thing, oh, eh. Retirement na better thing, oh, eh. Our retirees na the senior citizens, eh. Our retirees na the senior citizens, oh, eh. Eh, eh, oh, eh. Retirement good, oh. Retirement sweet, oh. Na the step to living a good old age. Retirement is a good thing, oh, eh. Retirement na better thing, oh, eh. Our retirees na the senior citizens, eh. Our retirees na the senior citizens, oh, eh. Eh, eh, oh, eh.
It's Senior Citizens Forum.
Senior Citizens Forum, a special weekly program on Lagos Television that addresses the joy and the various challenges of the elderly.
When human beings grow older, definitely the changes are from scalp to the tip of your toe.
Hypertension affects virtually all the organs of the body. It affects the heart, it affects the eyes, it affects the kidneys, it affects the brain, every organ. More often than not, people don't know they have hypertension. The only way you can know whether you have hypertension or not is to measure your blood pressure.
For its sponsorship and advert placement, please contact the LTV Marketing Department or send SMS or call 0802 328 5359 or 0801 3888 1703.
The government should take statistics, I mean data of the elderly, then come up with a policy that will help them.
Senior Citizens Forum is shown on LTV. Insurance companies, pension fund managers, healthcare providers, pharmaceutical companies, as well as telecommunications network providers are free to sponsor the program or advertise their products at moderate rates.
Yet another edition of Senior Citizens Forum on your darling station.
Retirement sweet o. Na the step to living a good old age.
When we look at our country today, or probably the world today, we can see that the graph of a woman rises from toddler to the teenage, then from the teenage down to the mid-age, then to the mid-age to the elderly. So my advice to our elderly parents, our dad and mom, yeah, is just to ensure that health is wealth, and an active life or an active being is that which must involve at least 30 minutes daily exercise.
C O C O N U T. Ẹ̀yin pátápátá. God bless you. Early detection of any disease leads to proper treatment and a cure can be gotten. But people that don't go early for periodic checkup, God forbid, things can happen, and some people will say, "Ah, but I saw him today now. What happened?" So may that not be our case in Jesus' name. So detecting potentially life-threatening health and conditions of diseases early then increase chances for treatment, as I said, and cure. Then to reduce the risk of complications. Many diseases, they have complications, like hypertension. It has many complications. It can lead to kidney damage, can lead to diabetes. Diabetes too can, the complications can also be hypertension. So if they are detected early and there is proper care and proper treatment is given, there may not be complications, or even if there may be, there will be reduced incidence of such. Then it's also, the periodic checkup also increases lifespan. Many of us, I saw Daddy, Daddy is 80 years. I pray to live as long as you and many, many of you. And that is only possible when we eat right, we exercise, we go for periodic checkup.
It's highly educative. For somebody like me, I am scarcely ever sick. So I don't go for checkups or anything. But through this program, it's a big enlightenment. And it will help me also to talk to my congregation, particularly the elderly ones, to go for regular checkups. And in fact, maybe I will have to seek the support of the Ministry of Health, the Department of Nutrition, to organize a seminar of this nature in my church.
It's a very good program, very educative. I was here last year. When we did the program, my weight was 80 kg, and they advised me about diet and everything. This year, my weight now is 72 kilogram. So getting down, and I feel so healthy.
All the advice being given, especially about diet, is working well with me.
It's a very nice one. I think the government should endeavor to, if it's twice in a year, because we are many, so that everybody, all the pensioners will be, I mean, will be informed.
Oh, yeah. No, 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 no. These people have worked so hard. They are the senior citizens. They are the pensioners and they deserve their